Wa tó lé, ojú wa tó kó.
Ìkànnì Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i níbi tẹ́ ti lórí ọ̀fẹ́ láti máa wò wá. Mo gbé ọ̀rọ̀ kan wá fẹ́yìn èèyàn wa lónìí. Fídíò kan mo gbé wá fẹ́yìn èèyàn wa lónìí wípé kẹ́ ẹ lè lórí ọ̀fẹ́. Ṣé mọ̀ wípé lórí Àràbà, èmi ti sọ fún wa wípé a máa máa fún yín ní àwọn update kan tó jẹ́ pé kò common tẹ́ ẹ lè rí wò níbòmíì, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti wá sórí ìkànnì Àràbà lóòrèkóòrè, ẹ mọ̀ jẹ̀gbádùn ẹ̀. Kí wàá l'update tí mo gbé wá fún wa? Update tí mo gbé wá fún wa ni fídíò kan tí ìránṣẹ́ Ọlọ́run ni Àpótí Ẹ̀rí Násárẹ́tì, wòlíì Àpótí Ẹ̀rí Násárẹ́tì tí wọ́n ṣe, níbi tí wọ́n ti yànnàná àwọn nǹkan kan, tí wọ́n ti ṣàlàyé àwọn nǹkan kan. Ṣe rí ìrìn àjò tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí wípé òmìnira Yorùbá, àwọn nǹkan kan wà, àwọn ìpèníjà kan wà tó jẹ́ pé ó ń kojú àwọn èèyàn. Àwọn àṣírí kan wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn mọ bó ṣe jẹ́, kò yé wọn. Ṣùgbọ́n nínú fídíò yìí, wòlíì yìí ó yànnàná àwọn nǹkan kan tó jẹ́ pé hidden thing ni, tó jẹ́ pé àwọn nǹkan tó àwọn òtítọ́ tó fara pamọ́ tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ lè má lórí ọ̀fẹ́ láti wò nínú fídíò yìí. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá sójú ìwòran yín, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ pé ẹ tún padà wá sórí ìkànnì Àràbà láti wá wo fídíò wa. Ẹ̀yin tẹ́ bá ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, tẹ́ ṣẹ̀ ń wo fídíò wa, mo tún kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ṣẹ̀ darapọ̀ yẹn, ẹ má gbàgbé subscribe button yẹn, ó ṣe kókó, ẹ tẹ̀ ẹ́. Tẹ́ bá ti tẹ subscribe button yẹn, notification button kan náà wà lẹ́gbẹ̀ẹ́, ẹ make sure pé ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ní ó mọ̀ ta yín lólobó nígbàkúùgbà tá a bá ti fi fídíò míì sórí ìkànnì yìí, kẹ́ tún lè máa jàǹfààní ẹ̀ lóòrèkóòrè. Láì dé ìnà pẹ́nu, kí n má fàkókò wa ṣòfò. Àpótí Ẹ̀rí, fídíò yẹn gangan mo fẹ́ tì sí wa yìí ká máa wò ó. Yá, ẹ gbọ́ nǹkan tí bàbá wòlíì Àpótí Ẹ̀rí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Yorùbá nínú fídíò tí mo fẹ́ fi hàn yín. Fídíò rẹ̀.
Gbogbo alágbára tó ń gbèrò láti bà ilẹ̀ Yorùbá jẹ́ lábẹ́ bó ti lè hùn kórí, tí ẹ ò bá ti jáwọ́, tí ẹ ò bá ti ṣíwọ́ iṣẹ́ ibi, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, mo wí àṣẹ́gun. Èlíjà dúró, wòlíì Báálì dúró. Wòlíì Báálì pe iná o, ṣùgbọ́n iná ò dáhùn. Èlíjà wòlíì Ọlọ́run pe iná, iná dáhùn. Mo gbà ní àdúrà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbàbọ̀dé ibi lórí ilẹ̀ Yorùbá, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, tìrantìran iná ló máa jó yín run. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó ń fẹ́ ire fún ilẹ̀ Yorùbá àti òmìnira nítòótọ́, tí kìí ṣe kó máa wá ogun lé ogun fún ilẹ̀ Yorùbá, afẹ́fẹ́ ayọ̀, afẹ́fẹ́ ire, afẹ́fẹ́ àlàáfíà kó máa fẹ́ lù yín lára. Ẹ máa bá mi share ẹ̀. Tó o bá lè share ẹ̀ ní 100 times, jọ̀ọ́ bá mi share ẹ̀. Tó o bá lè share ẹ̀ ní 100 times, tó o bá lè share ẹ̀ ní 100 times, share ẹ̀ ní 100 times. Wàá mọ̀ wípé agbára kan ń gbénu afẹ́fẹ́ tí a kì í fojú rí. Wàá mọ̀ wípé agbára kan ń dirun fún àwọn ọmọ nínú oyún tí a pè ní dàda. Wàá mọ̀ wípé àṣẹ kan òun ló dúró tí ojú ò lè rí, tó fi gbé sánmọ̀ró tí ayé ò dẹ̀ lè rí òpó tó dì mú. Tó bá lè share ẹ̀, ṣáà kàn máa share ẹ̀. Ẹ bá mi dójú ti gbogbo àwọn ènìyàn ìkà, ènìyàn ìjẹ́ tí wọ́n là ní rọ́rọ̀ wa sọ. Ẹ kàn máa share ẹ̀ síbi tẹ bá rí. Tẹ bá lè share ẹ̀ sí group, ẹ share ẹ̀. Tó bá block wa, wọ́n á tún ṣí padà. Ẹ kàn máa share ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe lè share ẹ̀. Wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, wọn ò dẹ̀ lè rí bàjẹ́, ṣùgbọ́n wọ́n ti ń dọ̀tí Yorùbá nation, wọ́n ti ń dọ̀tí ẹ̀. Ohun tí wọ́n dẹ̀ lò, mo ti sọ fún wa, èṣù ni wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní èṣù nílé, nídìí Ọ̀ṣun, nídìí Ajé, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní fún ní nǹkan tó ń fẹ́ o. Ẹ má bá wọn dáṣà pàdúrà ò gbà. Tó o bá sì ń gbà tó o tí ì rèé sí, ìyẹn ò sọ pàdúrà ò gbà o. Ó dàbí fóònù ni o. Tó o bá ń ṣáàjì fóònù tí ò tí 100%, ìyẹn ò sọ pé energy ò wọnú ẹ o. Àwọn ayé máa bú ẹ, wọ́n máa sọ̀rọ̀ sí ẹ, wọ́n máa wá ṣubú ẹ, wọ́n máa set ẹ up. Bọ́ ṣe ń monitor fóònù mi ni wọ́n monitor fóònù ìyàwó mi, bẹ́ẹ̀ ni wọ́n monitor fóònù gbogbo àwọn tó yí mi ká, oríṣiríṣi traces. Ṣùgbọ́n Ọlọ́run kó wa yọ. Ìjẹta a wà lẹ́kìtì, àná a wà ládó, a tún ti wà ń bàdàn báyìí. Ibi tá a tún ti máa bára wa in the next 2 minutes, Ọlọ́run ló lè mọ̀.
Ṣùgbọ́n gbogbo ènìyàn kéènìyàn tó lè sọ wípé ìlàkàkà wa, ìgbòkègbodò àwọn ẹni rere lórí ilẹ̀ Yorùbá pé kò ní yọ, ẹ máa tẹ̀bà lóde ayé, ẹ ló máa gbọbẹ̀ lóde ọ̀run ni. Kí ni ṣọ́ọ̀ṣì tá a lọ lé ní tó dọ̀lá tá a lè lọ mọ́? Àbẹ́yìn orí pé wọ́n ti ń sun àwọn ṣọ́ọ̀ṣì, wọn ò dẹ̀ ṣe máa sùn, ṣùgbọ́n wọ́n ti ní plan láti sun èyí tó pọ̀. Gbogbo àwọn tó ń sáré lọ ṣọ́ọ̀ṣì lé nísìn, tó ń sáré lọ mọ́sálásí nísìn, wọn ì mọ yìí. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀ ní gbígbóná tẹ́ ẹ bá tètè ya dìde fún bá ṣe fẹ́ defend ilẹ̀ Yorùbá, tó yẹ pé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń bá káàkiri, ibi tẹ́ máa ti bára yín kì í ṣeré o. À ń pariwo no election, à ń pariwo no election. Èṣù burúkú abèpè wọ̀rọ̀jọ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ láàrin wa, àdẹ̀ fura. Ẹ wo bí bàbá lẹ́kìtì ṣe sáré tó, ẹni iye sọ máa sọ, ṣùgbọ́n àwọn ò ní ní kó bàjẹ́, àdẹ̀ ní dún kó bàjẹ́, ó dẹ̀ máa dáa fún gbogbo àwọn tá a fẹ́ kó dáa ni. Ẹ wo bó ṣe gba yìí tó nígbà tí wọ́n lọ sékìtì, tí bàbá Májàsọ́lá lọ sékìtì, kí lẹ fi ṣeré bí orí ọkà yìí? Ó lójú ìlú tó gba yìí yẹn. Tó yẹ kí nǹkan kan, kí stain kan wá kọjá sékìtì nínú Yorùbá Nation yìí? Ìpìlẹ̀ dẹni tílé bá ti ń mì tàbí tílé bá ń dàwó, ìpìlẹ̀ ní kẹ́ lọ wò. Ẹ wo láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, èmi máa ń sọ kinní kan, àwọn kan ní gbẹnu sọ̀hún, ṣùgbọ́n àwọn tó mọ yìí wọ́n sọ wípé kí n máa sọ̀rọ̀ yẹn lọ. Àbẹ́ ògbọ́, kì í ṣe Lady Dára, kì í ṣerú Lady Dára yẹn, kì í ṣerú wọn, kì í ṣerú Tẹ́ni Ọmọlógo, kì í ṣerú sista yẹn, kì í ṣerú wọn ló yẹ ká sọ pé èèyàn kàn lábùkù ní ìrìn àjò Yorùbá Nation yìí. Ṣùgbọ́n tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lódodo fẹ́ ṣe? Ìpìlẹ̀ yẹn lèmi dúró lé tí mo dẹ̀ ń pariwo. Àwọn tó ń tẹ̀lé mi for the past one year lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, wọ́n mọ̀ pé kò yí padà. Àwọn tó ń tẹ̀lé mi since 2011, 2012 lórí ọ̀rọ̀ Áfíríkà, ìtẹ̀síwájú adúláwọ̀ lápapọ̀, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò yí padà. Mi ò sọ̀kan lé ní kó dọ̀la kí n lọ sọ mí, ọ̀rọ̀ yẹn ò yẹ lórí pé kí ni àní ilẹ̀ Yorùbá ó ń lọ síbi ìtura, ó ń lọ síbi òmìnira, ó ń lọ síbi tílẹ̀ ti tẹ́jú, ìlérí Olúwa fẹ́ ṣẹ. Mo ní mo rí pápá kan tó gbẹ, mo rí pápá kan tó tutù. Mo dẹ̀ ń béèrè pé kí ni ìtumọ̀ eléyìí? Wọ́n ní pé ìlú bí ìlú, ìlú jáde láti inú ìlú, èyí tó ń ṣe pé ilẹ̀ Yorùbá fẹ́ dúró. Ẹ gbọ́ òwe lọ̀rọ̀ mi, ọgbọ́n mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ṣùgbọ́n mo fẹ́ àsìkò yìí bẹ̀ wá, ẹ jẹ́ ká fi ọgbọ́n rìnrìn àjò yìí, torí pé kí ni wọ́n ti bẹ èṣù burúkú abèpè wọ̀rọ̀kọ̀jọ̀, wọ́n ti bẹ̀ ẹ́ lọ́wẹ̀ sí ìran Yorùbá, pàápàá jùlọ sí ìran Yorùbá Nation. Ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ ká mú ọjọ́ lágbára Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ 100 days míì tí a máa máa sọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run. Wàá wà bọ́lọ́run ṣe dẹ́, wàá mú iyọ̀ díẹ̀ sílẹ̀, wàá mú ìmọ́lẹ̀ dání, wàá fi sọ̀rọ̀, wàá tàn mọ́lẹ̀ yẹn. Má tàn mọ́lẹ̀ síbi tó máa ti lọ jólè jọ o. 100 days la máa fi ṣe, torí pé ní kíákíá, ní kọ́mọ́kọ́mọ́, a gbúdọ̀ gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń gbàdúrà wípé kílẹ̀ Yorùbá kó rójú. A gbúdọ̀ gbàdúrà fún gbogbo akọni akíkanjú ọmọ Yorùbá tó dìde wípé ojú ò gbọdọ̀ ti àwọn baba ńlá wa. A gbúdọ̀ gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tó ń sapá gẹ́gẹ́ bí ọmọdé nílẹ̀ Yorùbá wípé omi ò gbọ́dọ̀ tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. A dẹ̀ gbúdọ̀ ràn wọ́n lọ́wọ́. Lẹ́yìn èyí, gbogbo àwọn ibi tí oko wá wà, gbogbo bẹ̀ security gbẹ̀ ó gbọ́dọ̀ sound. Gbogbo àwọn tó ti jọ́mọ Yorùbá tó ti lọ òkè òkun, wọ́n gbọ́dọ̀ lè wọlé pẹ̀lú fọkànbalẹ̀. Àwọn tó ti ní property, property wọn kò gbọ́dọ̀ jóná lójú wọn, torí gbogbo nǹkan tó fi àjọ ayé wọn ṣe nìyẹn. Ọ̀nà wo la fẹ́ gbà ṣé níbi tí a ti ń bára wa jà, níbi tí a ti ń búra wa, ìṣebẹ̀ la ti fẹ́ rí ṣe? Kò lè rí bẹ́ẹ̀, àfi ká tètè gbé ìgbésẹ̀ ní kíákíá. Gbogbo ibi tí South West wà, mo dẹ̀ ń fi àsìkò yìí, mo fi ń bẹ gbogbo wa, ẹ má jẹ́ kí a rí àwọn tó máa máa sọ̀rọ̀ sí pé káwọn ẹgbẹ́ kankan má dìde mọ́. O Arẹ́gbẹ́, kí ló ń pè é, Àgbẹ̀kọ̀yà nìkan ò lè ṣe é, Yorùbá Nation nìkan ò lè ṣe é, Afẹ́nifẹ́re nìkan ò lè ṣe é. Tó bá lè ṣe ni wọ́n á ti declare Yorùbá country tipẹ́. Ṣùgbọ́n wọ́n sa ipá, wọ́n dẹ̀ ń gbìyànjú. OPC nìkan ò lè ṣe é. Tó OPC nìkan bá lè ṣe ni wọ́n á ti win tipẹ́. Gbogbo wa ti wà nínú ìtura, àá ti pín oyè fáwọn èèyàn, àá ti mọ bí tá a dúró sí. So àwọn ẹgbẹ́ tó dìde ò tí ì tó. Àbájọba jà o, àbáwọn olówó wa jà o, àbáwọn ológo ilẹ̀ Yorùbá jà o. Ṣùgbọ́n gbogbo àwọn tó gbàbọ̀dè tiwa àtàwọn àjèjì tí wọ́n fẹ́ wá kó wa lẹ́rú lórí ilẹ̀ bàbá wa, ìjà wà. Ẹ ní rí ṣe, Ọlọ́run ò ní gbà yín láàyè. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká ti bi ìṣáná kíyèsí oògùn.
Àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan wà tó ti ń ṣẹlẹ̀ tá a gbọ́dọ̀ tètè kíyèsí. Ẹ wo bí mo gbọ́ broadcast kan, mi mọ̀ bóyá òótọ́ ni, níbi tí alàgbà Omíyalé ti ń sọ wípé ẹ Máyégún kéré sẹ́ni tó yẹ kó sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Mi ò mọ̀ bóyá mo lálàá ni, bóyá òótọ́ ni, bóyá mo dẹ̀ ṣọ̀rọ̀ yẹn gbọ́ ni, bóyá kò yé mi. Ṣùgbọ́n mo gbọ́ tí Mr. Omíyalé sọ pé kò yẹ kí irú Mr. Máyégún yẹn kó máa sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Èmi ò believe pé Mr. Máyégún sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Mi ò dẹ̀ believe pé Máyégún á sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Kò lè possible, torí mi ò rí fídíò yẹn, mi ò dẹ̀ rò pé fídíò yẹn rí. Bóyá mo ṣe ọ̀rọ̀ yẹn gbọ́, bóyá mo dẹ̀ lẹ́lòmíì tó gbọ́. Wọ́n ní bàbá Máyégún wọ́n ló sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Ẹgbẹ́ akọ́ńbábo. Mo gbà ní àdúrà, gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, àṣàsí ò ní mú ọ. Nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí, kò sí nǹkan kan lára mi ni kì í jẹ́ kí wèrè ó gbádùn. Yálíkà nọ́kàókà ajiburaka lẹ́ka wàákà sanjarula afàwọn wàókà mùkàsà. Ọlọ́run èdè, Ọlọ́run ohùn, ọba tí ń jẹ́ kúnfà ayati kún àyàkùn, ọba àṣẹ ọ̀rọ̀, àṣẹ ìdìdì. Mo sọ̀rọ̀ lẹ́ni sínú ayé gbogbo ọkàn tó rí broadcast bá mi ṣíà, gbogbo ọkàn tó rí broadcast tó ṣàmì sí. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀fún ò ní fún ọ, èdè ò ní dì ọ. Àwa tá ń gbàdúrà fún ọ, èdè ò ní dì wá. Àwa tá ń gbàdúrà fún ọ, ẹ̀fún ò ní fún wa. Wọ́n ń sapá o, à ń rọ́wọ́ wọn. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ láàyè, àṣàsí ò ní mú ọ, kò ní mú mi. Gbogbo ọkàn tó ń bá mi share, ẹ máa share ẹ, ẹ máa share ẹ, dẹ̀ máa follow TV wa, Media TV Egunpan Africa. Ẹ jọ, ẹ follow ẹ, ẹ dá like bolẹ̀, ẹ dá love bolẹ̀. Ẹ wọ̀n kí mi ò kí ń sọ tẹ́lẹ̀, torí mi believe pé tó bá gbọ́ òótọ́ dání, òótọ́ á máa sọ rẹ̀, but òótọ́ ń sọ rẹ̀, ṣùgbọ́n ṣá iṣẹ́ wà ńlẹ̀ tá a gbọ́dọ̀ má ṣe. Ẹ máa share ẹ, èmi náà ti join wọn. Ẹ máa share ẹ, ẹ tẹ like, ẹ tẹ love, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń tẹ yẹn, ẹ ò ní wálẹ̀, ẹ ní wówó tì, aláàánú ò ní jìnnà sí yín. Ogun ayé yín dìtẹ̀ mọ́lẹ̀, ogun ọ̀run torí yín dìde, ó tẹ ogun ayé yín pa. Ẹni bá lóun á fi yín ṣẹ̀sín, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, ọ̀run á dáná ẹ̀sìn, á gbómi ẹ̀sìn kaná fún wọn, á torí wọn kógi ẹ̀sìn, á gbé àdògán ẹ̀sìn kalẹ̀, wọ́n á ṣẹ̀sìn tẹ̀bí tara tọmọtọmọ. Bẹ́ẹ̀ tí ń ṣe àìtẹ́ ń like yẹn, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, láwùjọ àwọn ènìyàn tó máa padà wà kísà kẹ́yìn aṣọ, láwùjọ àwọn ológun ènìyàn tó máa padà rìn òwò láyé, láwùjọ àwọn ènìyàn tó jẹ́ ológo, tó jẹ́ ọlọ́rọ̀, tó jẹ́ ọlọ́lá, ṣùgbọ́n tó máa padà tìka àbámọ̀ bẹnu nígbà tí wọ́n bá wọ kòtò. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìpín rẹ ò ní sí níbẹ̀. Nípasẹ̀ àṣẹ wòlíì, a kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò níbi ìsìnrú. Nípasẹ̀ àṣẹ ìpè títí wòlíì Joshua, a kó àwọn ọmọ Ísírẹ́lì wọ ibi òmìnira. Àwọn tó kù pariwo pé àwọn òmìnira la fẹ́ lọ bá, a ò lọ mọ́, wọ́n jù wá lọ. Ṣùgbọ́n Kélẹ́bù àti Joshua ní lóòótọ́ wọ́n tóbi, wọ́n ga, wọ́n jù wá lọ, wọ́n lágbára, wọ́n pọ̀, ṣùgbọ́n ṣá Ọlọ́run wa ó jù wọ́n lọ, àwa máa gba ilẹ̀ náà. Ọlọ́run dẹ̀ ṣàmì sí. Kélẹ́bù àti Joshua nìkan ló délẹ̀ lérí láàrin gbogbo àwọn bíi 12 tí wọ́n rọ lọ láti lọ ṣàmì. Ẹ gbọ́, Èlíṣà jí lóru, ọmọ wòlíì pariwo, ó ní bàbá mi, ó ní ẹ gbà mí, ogun ti yí ìlú ká. Èlíjà dáhùn, ó ní Gèhásì gbọ́. Ọlọ́run bá mi ṣe lójú, yẹ kó rí àwọn tó rọ̀gbà yí wa ká, kó lè mọ̀ wípé àwọn tó ń bẹ pẹ̀lú wájú àwọn tó rọ̀gbà yí wa ká lọ. Òótọ́ ni pé wọ́n kó nǹkan ogun wọlé, òótọ́ ni pé wọ́n kó kẹ̀kẹ́ ogun wọlé, òótọ́ ni pé wọ́n fẹ́ bá ìran Yorùbá jagun. Ṣùgbọ́n ẹ gbọ́, ọba onímájẹ̀mú tó tẹ̀lé Yorùbá dúró, tó dẹ̀ jẹ́ kó jẹ́ ọba láwùjọ àgbáláyé, kò ní sùn, àwa náà dẹ̀ ní sùn. Ó ní ìran ọmọkùnrin á wo ọwọ́ bàbá rẹ̀, ìran ọmọbìnrin á wo ọwọ́ ìyá rẹ̀, ìran àgbọ̀nrín àmì ẹlẹ́sìn padò omi, ọjọ́ dé ọjọ́ fọhùn, òru dé òru fìmọ̀, kò síbi kan dé ìletò kan níbi tí a kò ti gbé gbúrò wọn, torí pé ìran Yorùbá ó la gbogbo ayé já. Mo sọ̀rọ̀ lónìí àṣẹ́gun, gbogbo ọkàn tó rí àmì àdúrà iṣẹ́ lórúkọ Jésù, ò ní jẹ̀koro, ò ní mọ̀koro, ò ní fìkoro bọnu, ò ní bákoro wọkòtò. Ayé ò ní fẹ̀jẹ̀ rẹ patítì láró, wọn ò ní fi orí rẹ ṣètùtù ìlú, wọn ò ní fi ìpín rẹ àyànmọ́ rẹ láyé lókè òkun tàbí ní Nàìjíríà tàbí nílẹ̀ Yorùbá, wọn ò ní fi ṣàpínlẹ̀ lábẹ́ bó tilẹ̀ òǹkórí. Ẹ máa ṣe àẹ̀. Alálejò lọ́dọ̀ wa lé ní akọni ọmọ Oòduà, wọ́n wà pẹ̀lú wa. Ẹ ṣe bẹ́ẹ̀ tí ń ṣe àyẹn, kò ní rẹ̀ yín o. Oore òjijì nínú ọ̀sẹ̀ táwọn lọ yìí, ó máa wọlé tọ̀ yín. Ẹ máa ṣe àẹ̀. Ẹ bá mi, ẹ̀yin tẹ́ bá mú alàgbà Omíyalé, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n. Iṣẹ́ gidi lẹ́ ń ṣe o. You are a good person, you are trying. Ṣùgbọ́n ẹ lọ ṣọ́ra, ẹ lọ ṣọ́ra kẹ́ má bàa ṣubú, kó má bàa di pé wọ́n á ní pé ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ lórí agitation yìí níbi tẹ́ bá dé. Èmi ò ní kẹ́ gbọ́rọ̀ mi gbọ́ o, ṣùgbọ́n tèmi bá ti gba message, máa sọ. Iṣẹ́ gidi lẹ́ ń ṣe, ṣùgbọ́n ẹ ṣọ́ra.
Kó má bàa di wípé wọ́n á rí àbùkù. Ẹ mọ̀ pé tí àbùkù bá ti pọ̀ ju iṣẹ́ rere téèyàn ṣe lọ, ẹ mọ̀ pé ó kù díẹ̀ káàtó. Ayé ò ní rábùkù wa. Gbogbo ọkàn tó ń ṣàmì àdúrà, ayé ò ní rábùkù yín. Gbogbo ẹni tẹ́ ń bá wa ṣe àì, ayé ò ní rábùkù yín o. Kò sẹ́ni tí ò lábùkù lára. Mo ní tèmi, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹni tiyín. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní tú wa sí ìhòòhò lójú aré ni àfiniṣẹ̀sín ayé. Ayé ò ní rábùkù wa. Bàbá Omíyalé, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ ń try, ẹ ṣọ́ra. Mo ní àlejò láàrin wa lẹ́nìí, ṣùgbọ́n kí n tó lọ síbi títí wọn yẹn, kí n tó padà sọ̀rọ̀, mo ní pé màá ṣe volume 20 lórí man tó ń jẹ́ tó ń pè ní Èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀, tí wọ́n wá gbé nílẹ̀ Yorùbá tó tún wá fi ń da Yorùbá láàmú. Èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀, ó ti wà pẹ̀lú Ọlọ́run láti ìpilẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí oníṣẹ́. Ara àwọn ìránṣẹ́ Ọlọ́run ni. Àwọn tó kọ Bíbélì, àwọn ló yí padà lọ́sọ̀ di Sàtánì, tó rọ́mọ̀ pa kíkanjú ni, alágbára ni, kì í jagun kó má ṣẹ́gun. Ibi tó bá bọ́ sáàrin ọ̀tá, ègbè ẹkún máa ń sọ níbẹ̀ ni. So gbà táwọn òyìnbó wá rí wípé máa yìí ń try láàrin àwọn tó wà nílẹ̀ Yorùbá, ó wá gun ọkọ̀ ojú omi, wọ́n ṣe ọkọ̀ ojú omi, wọ́n wá, ó wá sáàrin wa. Ẹ mọ̀ pé most of them náà, àárín wa ni wọ́n ti lọ láti gbà ìwáṣẹ̀ bọ̀ tíbẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. That's why wọ́n sì ń padà bọ̀, wọ́n dẹ̀ ń padà bọ̀ wá tòsí wa lẹ́yìn ni wọ́n ní wá front, torí àwa ni àwa wájú. Ayé ń padà lọ síbi ìwà ìwáṣẹ̀. Àwọn ìlú máa kọlu ìlú, wọn á bà gbogbo technology power wọn á bàjẹ́. Wọ́n sì ń padà bọ̀ wá bá o. Àwa la ní raw artificial ló kún ọ̀dọ̀ tiwọn. Ẹ lọ wo Ìkọgòsì, ẹ rí omi gbígbóná àti omi tútù. Ilẹ̀ Yorùbá nǹkan bẹ. Mo débẹ̀ lánàá, ẹ̀rọ Ọlọ́run bà mí. Ibẹ̀ kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Mo fẹ́ kí àlejò mi tó bá wa sọ̀rọ̀ lónìí, ká tó ṣe interview wọn. Akọni ọmọ Oòduà, wọn ò jà fúnra wọn, ṣùgbọ́n wọ́n ti pẹ́ tí wọ́n ti ń jà. Àwọn eléyìí, àwọn ọlọ́pàá máa lọ ń pè wọ́n kọ́ wá bá wọn ṣọ́ station ni, kì í ṣe àsọdùn. Àwọn kan tiẹ̀ ń bi mí pé ṣé wọ́n súnmọ́ Chief Ìgbòho, ṣé wọ́n mọ̀ Ìgbòho rí? Ah, màá bí wọ́n lè ní àwọn náà dẹ̀ dáhùn. Ṣé wọ́n súnmọ́ struggle? Ṣé wọ́n mọ̀ nípa struggle? Gbogbo ọ̀rọ̀ Ìgàngán, gbogbo Ìbàràpá, kí ni nípa tiwọn? Èwo lakọ ní Oòduà? Kí ni àwọn ẹlẹ́nu ló máa fẹnu? Èmi ò ní sọ̀rọ̀ jù. But brother mi Omíyalé sọ àwọn ọ̀rọ̀ kan, mo fẹ́ ká kíyè sára. Wọ́n ní wọ́n ṣe ìpàdé kan, èmi ò rí ìpàdé náà. Wọ́n láwọn kan da aṣọ funfun bora bí ẹni tó fẹ́ lọ bọ Ọ̀ṣun. Ah wẹ́, Ọlọ́run á ṣàánú wa o. Àní ṣìsọ, àní ṣìwí, àní tẹ̀lẹ̀ lójú, àní ṣìṣe. Inú máa ń bíyàn, yẹn máa ń sọ̀rọ̀ jù, ṣùgbọ́n ṣá àní ṣì ọ̀rọ̀ sọ, torí pé ọ̀rọ̀ lágbára, oró ẹ̀ yára pani jù bọ́n àti bọ́ǹbù lọ. Nípasẹ̀ ẹ̀gán la ṣe dá bọ́ǹbù, torí ìgbà tó máa dá bọ́ǹbù, ọ̀rọ̀ ni wọ́n kọ́ sọ kọ́ tó dáa. Tiwa ò ní bàjẹ́ o. Ẹ kú iṣẹ́. Ǹjẹ́ mọ̀ wípé èmi náà ṣàkíyèsí kinní kan bí alàgbà Omíyalé ṣe sọ, ṣùgbọ́n èmi ò kí ń sáré sọ̀rọ̀, màá farabalẹ̀, màá watch kí n tó sọ̀rọ̀. Mo rí program kan, wọ́n gbé ìmáàmù Ìlọrin gẹ́gẹ́ bí olórí Islam nílẹ̀ Yorùbá, bàbá gẹ́gẹ́ ojú tó jẹ́ olórí Christianity nílẹ̀ Yorùbá, wọn ò sí níbẹ̀. Bọ̀ mi ò fẹ́ ká sì lọ sínú yẹn sìn. Wọ́n dẹ̀ lo fọ́tò bàbá Akíntóyè. Mo wá béèrè pé ṣé bàbá Akíntóyè náà, ṣé àwọn daddy, ṣé wọn ò recognize bàbá gẹ́gẹ́ ojúmọ́ ni gẹ́gẹ́ bí ìlànà? Ẹ̀wọ̀n pé ìlànà ti pé méjì, gẹ́gẹ́ bí ìlànà ọmọ Oòduà, ọmọ Yorùbá, ṣé wọn ò recognize bàbá gẹ́gẹ́ ojúmọ́ as the number one Yorùbá intermediary? Ṣé wọn ò recognize wọn mọ́ ni? Àwọn èèyàn wá jẹ́ kó yé mi pé kì í ṣe bẹ́ẹ̀ o, wípé bàbá Akíntóyè gan ò mọ̀gbà tí wọ́n tẹ poster yẹn. Wọ́n dẹ̀ fẹ́ ṣe program yẹn láìpẹ́. Àwọn nǹkan tó máa ń da nǹkan rú nìyẹn. Ẹ jẹ́ ká farabalẹ̀. There should be division of labour. Ẹnìkan ṣe ò kì í já wá dé, ẹnìkan ò kì í jẹ́ kí ìlú fẹ̀. Ẹ jẹ́ ká, ẹnìkan ò lè ní gbogbo ẹ̀bùn, èmi nìkan ò lè ní gbogbo ẹ̀bùn gbogbo àwọn tó ń wò mí. Who am I? Lẹ́yìn kí n sórí ara mi àtàwọn tọ́lọ́run bá fi yí mi ká, kí n gbàdúrà fún wọn. Èmi ẹnìkan ò lè darí ayé. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run pín ilé ayé, ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ló dá ẹ̀bùn. Ó ṣe ti Islam, ó ṣe ti Christianity, ó ṣe ti ṣẹ̀ṣe. Ẹgbẹ́ ọ̀run la dẹ̀ fi ń rí ẹgbẹ́ ayé gbà, àṣẹ ọ̀run la fi ń rí àṣẹ ayé ṣe. Ìwọ tó o bá mú àṣẹ bọ̀ látọ̀run, ibi tó wá darí ẹ sí, lọ́ra lọ dó síbẹ̀. Má sọ pé o fẹ́ ṣe nǹkan kan, má sọ pé o fẹ́ dẹ́gbẹ́ kankan sílẹ̀. Tinú la fi ń control títa. Bó o ṣàwò òde ọ̀run, awo àjàgùnmàlè, o lè ṣàwò òde ayé. Bọ̀ tíbẹ̀ ọ̀rọ̀ ò tí ì débẹ̀ yẹn báyìí. Ṣùgbọ́n tí wọ́n á rí tí bàbá Omíyalé náà tó wá padà sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn wá shock mi. Ẹ mọ̀ pé ọ̀ká kì í bọ́ kájà, Ṣèbé kì í bá ṣèbé jà. Tó bá fi di pé Àmọ̀tẹ́kùn kọjú síra wọn, ó lọ́wọ́ kan ìdì nínú. Ẹ jẹ́ ká fura. Àwọn kan ń bẹ láàrin wa tá a wò léèyàn gidi, táwọn náà ń pariwo Yorùbá Nation, tájọ́ ń ṣe meeting, tájọ́ ń ṣèpàdé, tó jẹ́ pé ìmọ̀ Àtófẹ́lì ni wọ́n gbé wá sáàrin wa. Kí ni ìmọ̀ Àtófẹ́lì? Ọgbọ́n àyínìke àtàyínìpadà láti darí àwọn èèyàn wa sígbó. Bẹ́ẹ̀ ni sà, ìmọ̀ Àtófẹ́lì ló gbé wá. Wọ́n ń ṣe bí ẹni pé àwọn náà fẹ́ Yorùbá Nation. Wọ́n ń ṣe bí ẹni pé àwọn náà wọ́n, in fact, wọ́n ránṣọ, wọ́n ná fìlà, wọ́n dẹ̀ lówó lọ́wọ́ tí wọ́n ti kólé wọn lọ́wọ́ kọ́ wá ná láàrin wa. Ṣùgbọ́n láti da gbogbo kinní yẹn nù ni láti bà Yorùbá Nation project jẹ́. Meanwhile, Yorùbá Nation project, òun náà làgbẹ́kọ̀yà wà lórí ẹ̀, òun náà ni Afẹ́nifẹ́re wà lórí ẹ̀, òun náà ni OPC wà lórí ẹ̀. Ṣùgbọ́n wọ́n ń jẹ́ kó máa rìn lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n dẹ̀ ń jẹ́ kó dojú kọjọba kó má ba lè rí nǹkan ṣe. Ẹ ò lè wà nínú ìlú kẹ́ sọ pé olórí ìlú yẹn ẹ̀ ń bàjà, kẹ́ wá tún lọ bá pé kó wá gbà yín lábẹ́ ogun náà. Kò possible. Àwọn tó wà láàrin wa tó ń ṣiṣẹ́ burúkú yẹn, àwa mọ̀ wọ́n, Ọlọ́run dẹ̀ mọ̀ wọ́n jù wá lọ. Àṣírí wọn ò dẹ̀ níbò. Ṣùgbọ́n tó bá tásìkò ọ̀rọ̀, a máa máa sọ. Mi ò fẹ́ máa pinpoint ni. That's why wọn ò like mi, that's why lọ ṣe máa ń flag mi. Ṣùgbọ́n Ọlọ́run á jù wọ́n lọ. Ẹ jọ, ṣáwọn èèyàn sì wà ń bí ìṣá ṣáṣe láwọn èèyàn tó ń gbọ́ mi ṣá, torí kí nìyẹn tún ti dúró, wọ́n tún ti fẹ́ flag wa o. Ẹ jọ, bá wa tẹ like bọlẹ̀. Àlejò wà ń bí o, àlejò wà ń bí tó fẹ́ bá a sọ̀rọ̀. Akọni Oòduà, olórí wọn wà ń bí lẹ́ni tó fẹ́ bá a sọ̀rọ̀. Ẹ jọ, ẹ ṣe, ẹ ṣe, ẹ jọ. Aha, ok, mo rí Sister Bọ́lá, mo rí bọ̀dá kan náà tó wọ white. Ẹ ṣe, ẹ jọ, ẹ bá mi tẹ like bolẹ̀, ẹ ṣí àìpa, ẹ ṣí àìpa kọ́ lọ kú dànù. Ẹ ṣe ànìbọ́lájí, ẹ ṣí àì dáadáa. Ẹ ṣe Lukman Adesanya, àfa mi, ẹ ṣí àì dáadáa. Ṣé àwọn pé àwọn people ló wà behind pé kọ́ máa ní ẹ Wọlé Ṣóyínká, ẹ ń kò sí Yorùbá kíní kan. Ńgbà tó lọ́ máa mú wọn nísìnyí, bàbá Wọlé Ṣóyínká yọjú sálàgbàgbó ní Benin Republic, wọ́n lọ kí wọn. Ẹ ò gbà tí mo ti ń pariwo pé àwọn àgbààgbà kan wà tó jẹ́ pé ti Yorùbá Nation ni wọ́n lè má lo title yẹn Yorùbá Nation, but Yorùbá land náà làwọn náà ń jà fún. Ẹ yé bú wọn, ẹ yé bá wọn jà. Wọ́n ní mo ti gbowó owó, mo gbowó ni mo ń tinú gbó dénú gbó. Ọdún ìran wòlíì ló ń gbénú gbó tẹ́lẹ̀ náà, sóyún yẹn ò ní ìtumọ̀. Bẹ́ẹ̀ bá fún mi lówó pé àdúrà tẹ́ gbà fún mi, ẹ gbà, àbí pé mo fẹ́ kẹ́ gbàdúrà fún mi, ẹ gbà, kẹ́ fẹ́ ra data, ẹ gbà, kẹ́yìn náà fi jẹun tẹ́ bá break àwẹ̀, má gbà o. Kò sówó tó kéré jù, kò dẹ̀ sí tó pọ̀ jù. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń ṣe lágbọ́rọ̀ lọ́yìn ní wówó tì, ojú òní tì í. Ṣùgbọ́n tá a bá dẹni tó lóun máa dojúkọ àpótí ẹ̀rí, iná ilé wọn ò ní dúró bí iná, omi ilé wọn ò ní dúró bí omi, ẹyẹ ilé wọn ò ní ké bí ẹyẹ, kú ilé wọn ò ní ké bí eku. Rádaràda rédèrèdè lọ́mọ bá kò lóde ayé. Ẹ ṣe jàre, ẹ bá mi da like bolẹ̀. Ṣe rí bàbá Adéníran tó ń tẹ̀lé bàbá Bánjí Akíntóyè yẹn, bàbá dáadáa yẹn, mò ń gbọ́ nígbà tó ń sọ wípé tí alàgbà Omíyalé sọ pé wọn ò gbọ́ nípa meeting tí wọ́n ṣe ní Ìbàdàn. Wọ́n pe bàbá kan ní Baálẹ̀ Èkó Tẹ̀dó. Ṣé mi ò ṣe mistake sir? Bàbá Baálẹ̀ Èkó Tẹ̀dó yẹn, ṣé wọn kí bàbá yẹn ló kọ́kọ́ ti kọ́kọ́ kó àwọn Yorùbá Nation jọ nílùú Ìbàdàn, tó jẹ́ pé wọ́n dẹ̀ ṣì ń ṣiṣẹ́ lábẹ́ up till now, anybody ò dẹ̀ mọ̀ torí wọn ò fẹ́ kó sọ wọ́n lẹ́nu. So mi ò fẹ́ sọ̀rọ̀ lọ sí gbogbo bẹ̀yẹn. Ṣùgbọ́n bó ṣe wá sọ pé ah, ẹ ó yà wá lẹ́nu ńgbà tá a bá ru bàbá Baálé Èkó Tẹ̀dó, kí ni kókó pàdé tẹ́ lọ ṣe náà kọ́ ló jẹ́ sí gbogbo pàdé náà kọ́ la máa ṣe. Ẹ ó rú màmá kúkú yẹn, kò síbi tí wọ́n ti mọ màmá yẹn ní Yorùbá Nation. Màmá yẹn dẹ̀ ṣiṣẹ́ ta, mi ò mọ̀ rí o, mi ò gbá wọn náírà wọn rí o, mi ò rò pé mo rí wọn rí, mi rò pé bóyá wọ́n gbọ́hùn mi rí, yálà tó bá rí mi lórí fídíò. Màmá yẹn náà, tíyàn bá máa tẹ ojú àwọn màmá bẹ́ẹ̀ yẹn mọ́lẹ̀, ó yẹ kéèyàn kọ́kọ́ pè wọ́n sẹ́yìn. Àbí kílẹ̀ ni mo sọ? Ó dà pé ẹ̀yin tún wà ń bẹ̀ díẹ̀ sà. Ó yẹ kéèyàn kọ́kọ́ pè wọ́n sẹ́yìn, kéèyàn kọ́kọ́ bí wọ́n lọ́rọ̀ dáadáa, kéèyàn dẹ̀ fẹjọ́ wọn sọ àwọn èèyàn mẹ́ta mẹ́rin. Ṣùgbọ́n tínú bá ti bíyànjú, kọ́ ló ń ṣàánú wa ní. À ní ṣẹ̀ṣẹ̀ gbé o. Ọmọ Yorùbá, bá mi ṣàmì, èdè ò ní dì yín, èṣù burúkú abèpè wọ̀rọ̀kọ̀jọ̀ kò ní gbé ìdílé yín ṣépè, kò ní gbé ìran yín ṣépè. Tó bá fi ìran yín ṣépè tàbí tó bá lu olúgbòhùn láti sọ̀pọ̀ òkú ọ̀rọ̀, òkú ìbànújẹ́, òkú ẹkún sínú ilé yín, lórúkọ Jésù, kò ní ṣẹ́ o. Ha, mẹ́wàá wà. Yorùbá, ẹ tagìrì. 2023 is around the corner. The enemies are really working hard, but they will not succeed. Over your life, they will not succeed. In your family, they will not succeed. Over your property, they will not succeed. Over your destiny, they will not succeed. Over our career, they will not succeed. Over Yoruba land, they will not succeed. They shall fail. They shall fail. They shall fail. They will not triumph. All who want us to go into slavery will become our slaves in the name of Jesus. Mo ń bọ̀rọ̀ bọ̀, mo gbọ́ tó dárúkọ bàbá kíní kan, bàbá Èkó. Wọ́n sọ̀rọ̀ màmá kúkú, wọ́n sọ̀rọ̀ ìmáàmù Ìlọrin pé ó yá, pé ó dùn àwọn káwọn bárò ìmáàmù Ìlọrin yẹn ń bẹ̀. Ah, bàtí mo máa ń gbọ́ tán, ṣé mọ̀ pé ilẹ̀ Ìlọrin, àwọn arábíyì ti capture already. Kọ́kàn gbọ́ gbòà, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́, kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lókù.
So irú àwọn bàbá yẹn dẹ̀ wà nílẹ̀ Ìlọrin, wọ́n dẹ̀ sì ń jáde fún Yorùbá. Ṣé ó wá possible kí irú àwọn bàbá yẹn padà gbà bọ̀dẹ̀ ṣá? Daddy, ẹ lọ́rọ̀ díẹ̀ láti sọ fáwọn èèyàn, wọ́n fẹ́ gbóhùn yín o, táwọn kan tẹ̀ tí ń pè mí nípa yín. Ṣé ó possible kí irú àfa Ìlọrin yẹn, ìmáàmù Ìlọrin yẹn, ilẹ̀ Yorùbá, ṣé ó possible kó ṣe rádaràda? Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè ká tó lọ sórí afẹ́fẹ́ láti lọ kọlù yàn. Ẹ ò gbà tí màmú Ìlọrin náà sọ pé Chief Sunday Igboho ti lọ sí abroad, nígbà tó Olúwa ní kí n sọ fáwọn èèyàn pé after 21 days lọ́ọ́ máa tó rí case wọn sọ̀rọ̀ lórí rárá. Mo mọ̀ pé ìgbà yẹn náà, nǹkan táwọn náà gbọ́ ni. So there is a lot of misinformation. Ẹ wo bá ṣe lọ gbé wọn sí poster sí fún program tó fẹ́ lọ ṣe ní Adó Ọ̀tà, tó ní kinní kan Yorùbá defend, táwọn náà lo logo ìbọn àtàdá fún program wọn. Wọ́n ti gbé bàbá ìmáàmù Ìlọrin síbẹ̀, wọ́n ti gbé bàbá Akíntóyè síbẹ̀, wọ́n ti gbé fọ́tò bàbá Ìgbòho síbẹ̀. Wọn ò lo fọ́tò bàbá gẹ́gẹ́ ojú. Ṣé Islam nìkan ni ó wà fún Yorùbá Nation ni, àbí bàbá Akíntóyè nìkan ló fẹ́ ṣe? Ṣèbí wọ́n ní, ṣèbí Yorùbá Nation ní Christian version, bàbá gẹ́gẹ́ ojú. Wáyé tí bàbá yẹn ò sínú poster yẹn? Àwọn wo gangan ló tiẹ̀ wà nínú dàrúdàpọ̀ yìí gangan náà? Ó dàbí pa máa bẹ̀rẹ̀ sí ní gbé yín ṣépè. Ẹ̀yin tó jẹ́ pé ṣe lẹ wá divert àwọn èèyàn wa tó fẹ́ ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá. Àgbàjọba kìkì pé kọ́yé pa wá, kìkì pé kọ́yé jẹ kó wá, kìkì pé káróúnjẹ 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 nílùú ní Yorùbá ń sáré. Ọmọ àlè ènìyàn nìkan ló máa sọ wípé kí èèyàn kó mú nílùú òun. Olúwa dẹ̀ ń ṣèlérí pé ayé ń padà lọ sí ìgbà ìwáṣẹ̀ o, wípé kí àwọn ènìyàn kan múra fún àdúrà kí nǹkan má bàa bàjẹ́ mọ́ wọn lórí. A dẹ̀ ń gbìyànjú, àwọn kan dẹ̀ ń gba èrò, wọ́n dẹ̀ ń gba kọ̀rọ̀, wọ́n ń gba kọ̀rọ̀, wọ́n ń gba kékeré, wọ́n ń ṣẹnu yánmọ́yánmọ́. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, àṣírí yín ò ní bò. Bọ̀ lẹ́yìn tẹ́ wà pẹ̀lú wa, tẹ́ẹ̀dẹ̀ ń wá ìtẹ̀síwájú ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ baba ńlá wa, lágbára Ọlọ́run, àṣírí tí yín máa máa bò, àṣírí gbogbo àjọ máa máa bò. Ǹjẹ́ mọ̀ wípé gómìnà Ṣèyí Mákindé gan kì í ṣọ̀tá Yorùbá Nation? Mò ń já yín sí yẹn lénìí. Bàbá yín náà ṣe máa sọ̀rọ̀ ń pẹ́ o, tó ẹ̀yin súnmọ́ Ìbàdàn díẹ̀. Mo tún parọ́ yẹn fún ilé ni. Ṣùgbọ́n ṣá, ẹni ẹlẹ́ni wà nínú ọ́fíìsì, kì í ṣe àwọn nìkan, àìmọye àwọn governor, àìmọye àwọn ọba táwa ti ṣe. Ok, Olúbàdàn sì yẹn tiẹ̀ jáde live and direct ni pé Yorùbá máa lọ, Yorùbá máa dúró. Ṣó tán? Àwọn èèyàn wá dẹ̀ ti sọ̀rọ̀ sáwọn ọba dànù, wọ́n ti bú ọba, wọ́n ti gbé governor míì ṣépè, wọ́n ti His Royal Highness kílẹ̀ pé Senator Lékan Balógun, àwọn ní ọba Olúbàdàn báyìí. Yes sir, bàbá yẹn ti support àìmọye àwọn ọba bẹ́ẹ̀ tí àwọn ò tí ì fẹ́ sọ̀rọ̀ sókè. Pé èèyàn ò sọ̀rọ̀ sókè, a kì í gbénu oníkùmọ̀ká. Ẹ wò gbà kan náà tó sọ pé ọba ńlá Saheed Òṣùpá wípé wọ́n ti gbàbọ̀dé fún Sunday Igboho. Lẹ́nu tó yẹ pé òun gangan ni Sunday Igboho, tọ́jọ́ jẹ tọ́jọ́ mu lórí ewé. Ẹ ń gbọ́ tó máa ń kọrin ni, ó ní ọ̀rọ̀ yìí dojú ilẹ̀ ó tájọ́ jẹ, ọ̀rọ̀ yìí dojú ilẹ̀ ó tájọ́ mú, ẹni bá ṣe kinní kan ò tó bá dalẹ̀ kinní kan dandan ni. Èmi ò mọ ṣé onífújì, jùjú lèmi ń kọ, gospel ni mò ń kọ, kérúbù lèmi ń kọ. Ẹni bá ti mọ̀ túmọ̀ ilẹ̀, tó bá ti dalẹ̀, ilẹ̀ apá. So ẹ jẹ́ ká wádìí dáadáa. Ẹ má jẹ́ ká sáré attack ìmáàmù Ìlọrin o, ẹ má jẹ́ ká sáré attack bàbá Èkó Tẹ̀dó yẹn o, ẹ má dẹ̀ jẹ́ ká sáré kọlu màmá kúkú, torí ó lójú Yorùbá Nation group kan tí àwọn tá a dárúkọ yìí tí wọn ò recognize àwọn people tá a dárúkọ yìí. Ó gba ọgbọ́n, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ohun tèmi ń sọ ni wípé ó tó ọ̀sẹ̀ 2, ẹni wàá fẹ́ parọ́ nìkan ló máa sọ pé irọ́ ni mò ń pa. Ẹ gbọ́, ó ti tó ọ̀sẹ̀ 2, ó ti tó ọ̀sẹ̀ 2 tí Olúwa ti ní kí n máa pariwo fún ẹ̀yin ènìyàn mi wípé èṣù abèpè wọ̀rọ̀kọ̀jọ̀, wọ́n ti lọ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ojoojúmọ́ ni wọ́n ń rúbọ fún, ojoojúmọ́ ni wọ́n ń fún ní nǹkan tó ń jẹ, wọ́n dẹ̀ ń rówó ná. Kì í ṣe àwọn tá a máa ní afẹ́ ṣe nǹkan tá à ní rí nínú 100 tó yẹ pé ẹni mẹ́ta ló máa rí owó ọsàn àti búrẹ́dì àti bọ́tà tá a máa fi ṣínú tó máa rí send. Àwọn eléyìí ń rówó ná. Tó fẹ́ lo màálù 100 wọ́n lò, tó fẹ́ lo èèyàn gan, wọ́n mọ bó ṣe máa lọ gbé. Ṣùgbọ́n lórúkọ Olúwa, ìpín rẹ̀, màmá, bàbá, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ Yorùbá yìí kàn gẹ́gẹ́ bí tó kàn bí ewo inú ọyún tó wà nínú egungun, lórúkọ Jésù, ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ, èpè ò ní jà yín. Ẹ wò, ẹ tó ń sọ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó máa ṣe dára. Gbogbo àwọn tó ń sọ pé kò sí nǹkan tó máa ṣe dára, tó ń sọ dára máa sọ̀rọ̀ lọ, máa ṣe kíní kan lọ, gbogbo wọn sìn a ò gbọ́ kọjáde ń sìn nígbà tó bẹ̀rẹ̀ sí ní fèsì síta yẹn. Ṣó yẹ kó jẹ́ pé sísá dára ni wọ́n máa ní pé wọ́n ní Yorùbá presenter ni wọ́n ní rí wọn bẹ̀ ẹ́ ní àrà tí sísá yẹn ti dá? Mi ò sọ pé sísá yẹn náà ò ní tiẹ̀ o, kò sẹ́ni tó pé o, ṣùgbọ́n ṣó yẹ kó jẹ́rú àǹtí yẹn ni wọn ò ní lè ni wọn ò ní ni wọ́n á sọ pé for any reason, wọ́n á sọ pé àwọn kan Yorùbá presenter wọ́n wáyọ ìyẹn lásán lè máa ta àǹtí yẹn lára, kó dẹ̀ máa bínú, kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ bó ṣe fẹ́, kó pé á kí lẹ jẹ yó.
Ní tí mo ṣe fún yín, tó bá jẹ́wọ́ náà ní kò fọ̀rọ̀ rora ẹ̀ o. Ibi tó ti ṣiṣẹ́, tó ti làágùn sí, tó ti bílíù pẹ́ díjọ́ wa, bóyá wá ṣe mistake kan, wá yọ ẹlẹ́gbẹ́ ẹ gbọ́ bá torí ṣe ṣe wí ni. Ó ní máa gbàdúrà dáadáa, máa gbàdúrà dáadáa, kò rí máa yọ̀ mí lẹ́gbẹ́, máa gbàdúrà dáadáa, kò rí máa yọ̀ mí lẹ́gbẹ́. Nǹkan burúkú ni kọ́ yọ̀ yẹn lẹ́gbẹ́, nǹkan burúkú ni. Ohun tó bá fi lè tá a bá lẹ́gbẹ́ ọ̀run, kì í lẹ́gbẹ́ ayé. Ohun tó bá lè ti lè mú kọ́ yọ ẹlẹ́gbẹ́ ayé, wọ́n ti yọ ẹlẹ́gbẹ́ ọ̀run kọ́ tó yọ ẹlẹ́gbẹ́ ayé nìyẹn. Ṣùgbọ́n tọ́run ò bá yọ ẹlẹ́gbẹ́, tó bá lọ yọ ẹlẹ́gbẹ́ láyé, ó máa padà máa wò lókè ni, torí pé ìpín ẹ̀ ò ní padà lẹ́yìn ẹ̀. A sì máa sọ̀rọ̀. Ọmọ Yorùbá, o gbọ́dọ̀ mọrú ẹgbẹ́ tó wà, o gbọ́dọ̀ mọrú ìpín tó mú ayé, o gbọ́dọ̀ mọrú ẹ̀dá tó ṣe. Ìyẹn gangan la fi ń ṣẹ̀sìn. Ẹ̀sìn irọ́ là ń ṣe tá a bá lẹ́gbẹ́ ọ̀run. Wọ́n ti mẹ́lòmíì, wọ́n ti kọ́ ẹ. A ní apá nínú ìyẹ́, a ní ìyẹ́ nínú apá tá a fi ń fò lójú ìran. Ṣùgbọ́n bí tó ti ń na ẹlòmíì, tó ti wọ́n ní mèrè ní ẹnà, wọ́n kó gbálẹ̀ bò, wọ́n kó gìbò, wọ́n á da perfume sójú ẹlòmíì, á ké, wọ́n á bọ́ ẹlòmíì sí wò létí òkun, wọ́n á kẹ́gbà bò, wọ́n á lọ fẹ́ yọ ẹgbẹ́. Wọ́n ti lé gbogbo àwọn àlùjọ ọ̀run tó lọ ń dá mọ́ láyé láti wá ba jẹ̀jẹ̀ ẹ̀, láti wá ba rìnrìn ayé. Wọ́n ti lé lọ, wọ́n ti pẹ́ ẹlòmíì ní wọ́n á ní oṣó ní ìsà àwa lọ máa I rebuke you, loose ribro seke bregelege ya brakazigelege. A lọ máa ó ń bá àwọn ẹgbẹ́ tó wà náà lọ́wọ́ láyé, ó ń bá wọn jà. Ẹ̀sìn àti politics ni wọ́n ń lò. Ẹ wo bàbá yìí, kó tó di wípé àsìkò lọ, ẹ jọ̀ọ́ ṣe lè súnmọ́ wa sà. Ọ̀rọ̀ wà tí mo fẹ́ kí àwọn èèyàn, number one tó kọ́kọ́ béèrè lọ́wọ́ mi sà, òun ni pé ẹ jọ̀ọ́, ṣe lè sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí? Ah, background ibẹ̀ yẹn ṣe bákan.
Orúkọ mi ni Comrade Olúṣẹ́gun Jógunómí.
Comrade Olúṣẹ́gun Jógunómí, ẹ̀rọ ń bẹ̀yẹn sà.
Mo jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ Akọni Oòduà.
Ẹ jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ Akọni Oòduà. Ok, ká tó tẹ̀síwájú, Akọni Oòduà yẹn, àwọn èèyàn kan ti ń bi mí lé nípa ẹ̀ sà. Wọ́n ní ṣé kò ṣe pé ẹ fẹ́ fi da iṣẹ́ bàbá Sunday Igboho Májàsọ́lá, ṣé kò ṣe pé ẹ fẹ́ fi da iṣẹ́ wọn rú, àbí iṣẹ́ àwọn Yorùbá Nation, tàbí ẹ fẹ́ fi tako àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ fẹ́ fi káńtà àwọn Afẹ́nifẹ́re? Ǹjẹ́ nǹkan kan tiẹ̀ wà láàrin ẹ̀yin àti bàbá Májàsọ́lá tẹ̀lé lè fi hàn káwọn èèyàn rí?
Ṣe rí àkọ́kọ́ náà?
Yes sir.
Ọlọ́run ní kí a fi gbogbo ọgbọ́n àtagbára fún.
Yes sir.
Ọgbẹ́ni tó bá sì ti ní ọgbọ́n tó ní ẹlòmíì ò ní, kó kíyèsára rẹ̀.
Gbogbo ẹni tó bá ti ní ọgbọ́n tó sọ pé gbogbo ẹ̀yin tó kù ọ̀bọ ni wọ́n, Kírú ẹ̀dá bẹ́ẹ̀ ṣọ́ra.
Kó kíyèsára rẹ̀.
Yes sir.
Ìdí tó yẹ kó fi kíyèsára ni wípé iwájú ló ń wò, ìgbẹ̀yìn ló ń wò ẹ̀yìn yẹn. Tó bá sì ti kúrò lójú ọ̀nà tó yẹ kó o gbà, tó o bá gba ọgbọ́n látọwọ́, kò bá jọ máa àná ló sọ fún ọ pé bàbá, ibi tẹ́ ń gbà yẹn, tó bá fi lé o báyìí pé bíntín ni, inú ìgbẹ́ náà ló máa ń lọ.
Ṣe lè jẹ́ kọ́rọ̀ yẹn yé wa díẹ̀ sà?
Tí mò ń sọ ni pé gbogbo ẹni tó bá ti sọ wípé kò sí ọgbọ́n fún ẹnì kankan mọ́.
Pé kò sẹ́ni tó lè advice òun mọ́.
Bíbélì gan sọ pé tó bá kú ọgbọ́n- tó bá kú ọgbọ́n fún ẹnikẹ́ni, ó ní kó béèrè.
Pé òun ni the perfect living master. Ẹ tún ti délé ni ẹ tún akíkanjú Yorùbá tó tún pa tó ń pọ̀ Bíbélì.
So tó bá ti wá tó bá ti wá fira rẹ ní ara balẹ̀ láti jẹ́ kí agbára ọgbọ́n àgbọ́njù kó gbé ọwọ́ jù, ara àwọn ipá tí èṣù máa ń lò nìyẹn.
Bàbá wòlíì. Ara àwọn ipá tí èṣù máa ń lò náà nìyẹn.
Aróyè rẹ̀ kújáyé ẹbọra tí jára tó pa òbẹ́lẹ́kún sunkún kẹrù òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láróyè ń sọ.
Bàbá àdúrà, kí lẹ wí sà?
Ẹ wo ibẹ̀ ńkọ́ là ń lọ.
Ok, ẹ jọ jẹ́.
Ẹ rí ẹgbẹ́ Akọni Oòduà ó jẹ́ ẹgbẹ́ tó yẹ pé ó ń ṣiṣẹ́ fún ọmọ Yorùbá.
Yes sir. Ok sir.
Sí pé bóyá pé ẹgbẹ́ kan, èmi gẹ́gẹ́ bí mo ṣe wà náà, mo wà nínú ẹgbẹ́ kan tó lórúkọ dáadáa, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ni mo wà.
Ok, ẹ̀yin náà tún ṣe ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kẹ́ tó dá dúró.
Ọ̀gá sì ni mí bẹ́ẹ̀, kódà mi ì fẹ́ gbẹ́ yẹn sílẹ̀.
Kódà ẹ fi ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà sílẹ̀.
Inú ìrìn àjò kan la wà lánàá, tá a bá gbọ́ nǹkan tó
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ share o. Wọ́n tún ti fẹ́ flag, wọ́n ti dúró o. Ṣé àǹtí Bọ́lá wà ńlé? Ṣé mọ̀mí Níkì wà ńlé? Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ. Bọ́lá Lúpọ̀nṣọ́ wà ńlé? Alàgbà Ismail ṣe wà ńbẹ̀? Ẹ bá wa share, ẹ bá wa share, ó ti fẹ́ dúró o. Àhá, ẹ ṣe, ẹ má jò sun yín.
Wọ́n ti ń ṣe àyè. Ẹ bá gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn bí ọjọ́ mélòó kan ní ọjọ́ 3 tí wọ́n ká àwọn nǹkan kan mọ́ àwọn Haúsá tí wọ́n ń tu, tí wọ́n ti cat pusher, tí wọ́n ti rí góró yẹn tí wọ́n máa ń fi kiri yẹn. Ó lé ní 100 ìbọn tí àwọn ọlọ́pàá Mọ́níyà kó.
Àwọn ọlọ́pàá Mọ́níyà.
Bó tiẹ̀ pé bíi 12 pé náà display, ṣùgbọ́n àwa mọ̀ pé ìbọn tán kó, àwọn tó bá dẹ̀ rí ọta àbọn tán kó ń bẹ̀, ó kún inú àpò ráìsì kan.
Ọta àbọ̀n kún inú àpò ráìsì kan.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, Kí náà fẹ́ fi ṣe?
Láwọn tó ń ti tírọ́ọ̀kì lásán.
Kò sí nǹkan tó fẹ́ fi ṣe ju pé wọ́n fẹ́ fi jagun lọ. Wọ́n ń pètè ogun ni.
Wọ́n ń pètè ogun.
Bá ṣe wọ́n ṣe máa tú nìyẹn. Ṣé wàá rí ẹgbẹ́ tiwa, ẹgbẹ́ tó ń jà fún ọmọ Yorùbá ni o. Mi ní parọ́ fún yín, akọni wà nílẹ̀ Yorùbá. Ẹni tó bá ní òòṣà akọni mọ́, ẹni kó kọlu àwa.
Ẹni tó bá ní kò sí akọni mọ́, Kó kọlu rú yín.
kó kọlu wa. Kò lè ṣeé ṣe kó.
Torí pé àwọn ò ní sọ pé kó má ṣe tiẹ̀ sọ ẹ̀ tí wàá ní pé tó bá wù ọ́ kó o bá wa gbé àjọ pé máa jókòó, máa gbé àlàáfíà. Tó bá tí wàá nípa wa tá a ní kó wá gbé náà ló bá fẹ́ máa ní lára. Àwọn tá a bá ní náà láfi bẹ̀ ọ́ wò. Gbọ́n fi ń dán lójú o, kò ṣeé ṣe kí nǹkan tó o ní tó ń gbé bọ̀ tó jẹ́ nǹkan àjòjì kó wá lágbára tó ìta wa tí wọ́n bí wa sí, kò possible.
Wọ́n mà láwọn Fúlàní lágbára gan.
Wọ́n ní lọ́dọ̀ tiwọn náà ni wọ́n agbára wọn ti mọ̀ ṣiṣẹ́ àní èsì ilẹ̀ Yorùbá.
Kì í ṣe bí tilẹ̀ Yorùbá.
Oh my God.
Ẹ tún tún sọ.
Gbàtí èsì pé
Torí jọ́ tí mo wá sí ọ́fíìsì yín tẹ́ ṣe meeting àwọn coordinator yín yẹn ní gbogbo South West tí gbogbo yín kó ṣèpàdé yẹn, ẹ lè bí pé lẹ́kọ̀ọ́ ní ọ̀nà ìyànà báyìí wọ́n ṣọṣẹ́ ń bẹ̀.
Wọ́n tó ń bá ṣọṣẹ́ níbẹ̀, àwọn akọni tí ń bẹ ń bẹ̀ tó ti yé.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n pè sákìyèsí.
Wọn ò pe àwọn akọni bẹ̀ sákìyèsí.
Ṣé rí, àwa ti ṣiṣẹ́ lóríṣiríṣi tó ti yé fún Fúnlẹ̀ Yorùbá láti gba ọmọ Yorùbá.
Fúnlẹ̀ Yorùbá. Ṣé lè sọ ẹ̀kan àbí méjì sà?
Ah, ẹ gbọ́ mi dáadáa. Nígbà Yorùbá rally Oòduà Nation down, EndSARS tí wọ́n ń ṣe yẹn.
One.
Ṣé ń gbọ́? Mo lè sọ iléeṣẹ́ ọlọ́pàá mẹ́ta.
Iléeṣẹ́ ọlọ́pàá.
Mẹ́ta ní location mi tó jẹ́ pé àwa tá a protect ẹ̀ ni.
Ah, ọlọ́pàá máa ń protect civilian ní sà.
Wọ́n lè dúró. A ní láti kó wọn lọ síbì kan, àwa dúró sí station yẹn.
Ìgbà tó dójú ẹ̀, wọ́n lè dúró. Kábíyèsí Ọlọ́run.
One of my colleagues, comrade.
Ṣé ń gbọ́? Ẹ̀yin tẹ́ ń bi mí pé báwo ni tí wọ́n ṣe jẹ́ o.
Kí wọ́n ti ẹ̀ dákọ̀ ẹ̀ torí ikọ́ ìfúra.
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ.
Òun la fi ṣe DPO ní Sanyo.
Nígbà tó dójú ẹ̀.
Ìwọ ni ó ṣe DPO.
Kábíyèsí.
Àwa ń lọ káàkiri ní tiwa, ìwọ ṣe DPO, dúró síbi ní tiẹ̀. Àwọn ọlọ́pàá kó ń bẹ̀, wọ́n kó àwọn nǹkan kan sílẹ̀ fún wa ní ìtọ́jú padà ti train àwọn ọmọ pé ẹ má dojú ìjà. Ọmọ Yorùbá náà ni wọ́n lẹ́kọ̀ọ́ ni tó máa kọ́ lẹ́kọ̀ọ́ ni wọ́n ní ba nǹkan tíjọba fowó ṣe jẹ́. Títí bí Yorùbá ò bá tiẹ̀ lọ sí, Yorùbá ò bá tiẹ̀ ní lọ, bí wọ́n hand SARS, bí wọ́n hand ọlọ́pàá, ó wà ní wọ́n padà tó fi ṣe ilẹ̀ táwọn ọlọ́pàá àkànná tí wọ́n fi kọ́ police station. Àwa la fún wọn lẹ̀, àwa la kọ́ police station nígbà náà. Ìlú lọ́kọ tí ògbèrè táwọn pè ní lantern gbà náà, ìlú ló fún wọn lẹ̀, owó òlu náà fi kọ́ station. Nígbà táwa tí wọ́n á dáná sun ẹ̀ pé làákàyè wa ó fẹ́ sún sẹ́yìn nìyẹn. So a ṣe àṣà ipá àti agbára wa ló jẹ́ pé ní àwa ò ní ojú ọ̀nà yìí o, wọ́n máa recognize àwa, wọ́n tiẹ̀ máa ń pè wá àwọn nǹkan tó bá lágbára.
Ìyẹn akọni Oòduà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Olúwa ṣe.
So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tẹ wá wà sí, mo fẹ́ ṣe àwọn correction kan fún àwọn èèyàn wa tí wọ́n ń sọ̀rọ̀ lórí media káàkiri. Ẹ mọ̀ jẹ́ à máa sọ̀rọ̀ sí àwọn bàbá wa, ẹ mọ̀ jẹ́ à máa bú àwọn ọláládé wa, ẹ mọ̀ jẹ́ à máa bú àwọn aṣíwájú wa. Bíbélì sọ pé ẹ̀yin ọmọ, ẹ tẹríba fún àwọn aláṣẹ, kò sí olórí tàbí aláṣẹ kan bí kò sí láti ọ̀dọ̀ Ọlọ́run wa.
Ẹ̀wọ̀n wọn náà, àwọn bàbá yẹn náà, wọ́n ní wọ́n ń wọ àwọn, wọ́n ń pa wá pé mi wà gan tó yẹ pé òun ló ń rán wọn iṣẹ́, ló fún ọ lówó.
Ẹni sùn, ṣé irú àwọn bàbá tó yẹ pé nísìn wọ́n jẹ oyè lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ pé ìjọba ń fún wọn ní owó oṣù, ṣe gẹ́tì báyẹn nísìn? Ok, ṣé ẹ mọ̀ pé wọ́n easy láti mú fúnjọba, wọ́n tàn wọ́n náà ni. Ṣùgbọ́n bí bá gbàgbé pé Yorùbá ní ọpọlọ, wọ́n mọ̀ ṣe àwọn iṣẹ́ yẹn ní abẹ́nú. Bàbá wa Baálé Èkó Tẹ̀dó etí alàgbà Omíyalé náà sùúrù sáwọn ọ̀rọ̀ tí ó mọ̀ sọ. Kó àwọn ọ̀rọ̀ tí ó mọ̀ sọ, àwọn ìyá wa kúkú tí wọ́n ń sọ̀rọ̀ sí yẹn, ọ̀rọ̀ yẹn ò tó Omíyalé. Ojú ọ̀rọ̀ Omíyalé gan bọ́ síta gbangba, àpáàtì pé bọ́ sórí media, bóyá kankan bí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. Mo rántí àwọn ìgbésẹ̀ tí àwọn bàbá Baálẹ̀ Èkó Tẹ̀dó yẹn gbé nígbà tí a bẹ̀rẹ̀ race Oòduà Nation yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share kínní, ẹ bá wa tẹ like, ẹ bá wa share ẹ.
A ṣe ìpàdé nínú hall tí wọ́n sọ nínú secretariat, kì í ṣe ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún mọ́.
Ẹ torí ẹ jọ̀ọ́ bàbá, mo gbọ́ pé ní hall tí wọ́n lọ lò yẹn pé àwọn olóṣèlú ló fún wọn, pé governor mọ̀ sí, torí èmi náà rí fídíò, wọ́n send fídíò yẹn sí mi sà.
Ṣe nǹkan tí kò yé alàgbà Omíyalé yẹn, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún.
Ok sà.
Irú ìpàdé yẹn, kílùú tó lè tẹ́wọ́ gba iléeṣẹ́ ìjọba láti ṣe, táwa níjọba àárọ̀ níjọba ara wa. Gómìnà Ṣèyí Mákindé, ọmọ ibi ilẹ̀ Yorùbá nínú local government mo wá yí, ọmọ rẹ̀ ni. Èmi ò tẹ́wọ́ gba, mo lè fi oògùn lákàyọ̀ sí mọ́lẹ̀, mo lè fi búra ẹ̀. Èmi ò tẹ́wọ́ gba ṣíṣì náírà kan lọ́wọ́ Ṣèyí Mákindé báyìí, ṣùgbọ́n Ṣèyí Mákindé sì ń ṣe ní àárín ìlú, mò ń jàǹfààní ẹ̀ torí mò ń rìn láàrin good road tó ti yé. Àwọn nǹkan kan sì ti wà tó yẹ pé àlàáfíà ti ń tó, wàhálà tí wàá gun ò tó bí a ṣe ń ṣe wàhálà yẹn tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ mọ́.
Gbùgbùgbù torí
pé máa fèsì go, fèsì bọ́n, fèsì iná, fèsì
ó gbìyànjú lórí àwọn ìrìn àjò security, ṣùgbọ́n tómi bá ti pọ̀ ju ọkà lọ, adìẹ ńlá àgùn, ìyẹn ni ò jẹ́ ká mọ̀ ọ́. Tó ti yé, Governor Ṣèyí Mákindé tẹ̀ ń wò, okay now, ṣé tèmi mo sọ wá nísìnyí, I'm a chief, I'm Chief Jagunmólú Oníkẹ́kẹ́ of Ìbàdàn land. Oyè tí mo jẹ, tí mo ní certificate Olúbàdàn lọ́wọ́ ni. Tí n bá fẹ́ ṣe ìpàdé Yes.
Ẹni certificate Olúbàdàn lọ́wọ́ sà? Ok.
Kọ́mi lórí iṣẹ́ egun tó
Àgbà ń sọ̀rọ̀ ńlá gùn nìyẹn o.
Hall tí wọ́n sọ̀rọ̀ pé wọ́n ti lọ ṣe ìpàdé, tí n bá fẹ́ ṣe ìpàdé mi, mo lẹ́tọ̀ọ́ láti lọ ṣe ìpàdé mi lórí èlú ni mo lè pe àwọn pé mo fẹ́ lu hall yẹn.
Láì tí ìdọ́dọ̀ governor.
Kò nídìí kó dọ́gọ́ governor. Governor kan ló ń sign ẹ̀.
Governor kan ló máa ní pé kó lọ lo
Tó bá ti nídìí kéèyàn sanwó síbi kan, èèyàn á sanwó. Wọ́n á sọ̀rọ̀ nípa àwọn ọmọ Àmọ̀tẹ́kùn àti àwọn ọlọ́pàá tán kó fún wọn.
Àwọn sọ̀lúdẹ̀rọ̀.
Tó bá dé security, tó bá dé secretariat, ó bá wọn security yẹn lóríṣiríṣi, ó bá wọn bẹ̀ sí báwọn èèyàn wa náà ni.
Ká má kàn máa create fear fáwọn èèyàn wa.
Torí pé ìyẹn àwọn tẹ́ ń wò tí wọ́n dúró yẹn, wọ́n fi ń dúró dorí pé kọ́ mọ̀ jẹ́ pé nǹkan tán fẹ́ ṣe, nǹkan tí ó dà lúrú ni.
Tó máa dà lúrú.
Tó ti yé ìgbẹ́ kíní kan, ẹ mọ̀jẹ̀ ká kàn máa bọ́ sórí kíní, ká kàn máa sọ̀rọ̀ tí gbogbo tá à ń sọ yìí náà ló ń bí àwọn bàbá bàbá yẹn ní tó jẹ́ pé apá wa máa kún wọn, ẹ̀wà ní jẹ́ kí wọ́n ní Láti lè ṣiṣẹ́ yẹn mọ́.
But point méjì kan wà tí mo Kọ́ nífẹ̀ẹ́ Yorùbá nation mọ́. Hey, ọ̀rọ̀ rẹ o.
Ṣé nígbà tó nígbà tó nígbà mo ń bọ̀, nígbà tó tó stage kan.
ọ̀rọ̀ méjì bàbá Ọ̀rọ̀ yìí ká yín lára díẹ̀.
Nígbà tó tó stage kan, wọ́n ní pé Ọọ̀ni of Ifẹ̀, nígbà wo àṣẹ mi dúró, mi sọ̀rọ̀ o, mo sọ̀rọ̀ lórí media pé ẹ jẹ́ ká fa àwọn orí adé wá ṣe, ká lọ padà bá wọn.
Kẹ́ ẹ lọ bá àwọn orí adé.
Á lọ padà bá wọn ni. Kí ló ta láti padà bá wọn ni wípé nígbà tí wọ́n ní ká máa ṣàwọn kan, tán ní ká máa ṣàwọn kan ní ìsìn, ó kó àwọn ọba ọba yẹn, àwọn ọba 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 yẹn ní ìsìn, wọ́n ti fọwọ́ sí so wá lè sáré ṣàṣeyọrí bẹ́ẹ̀ yẹn.
Ọba gbọ́dọ̀ fọwọ́ sí i.
Táwọn bàbá wa fọwọ́ sí, sáré ṣàṣeyọrí.
Àṣeyọrí yẹn, kọ́lọ̀ ń ṣàánú wa ní sà.
So ti ìdí tá a fi padà lọ bá wọn nìyẹn. Àwọn àṣẹ sì ń bẹ lára àwọn ọba yẹn tó sọ fún yín pé ọ lọ rí, ọ bọ̀ rí, ó ti tó.
Bàbá wọn nípa àwọn ọba Olúbàdàn ti sáyẹ̀nsì yìí.
Bàbá wa, His Royal Highness Lékan Balógun, di Olúbàdàn of Ìbàdàn land lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá ti fọwọ́ sí.
Ahẹ́n, ó ń bọ̀ náà nìyẹn, ó ń bọ̀ sí bọ̀ nìyẹn, iṣẹ́ yóò já sásán nìyẹn.
Ẹ Royal Majesty Gọ́rọ̀ Ṣèyí Mákindé, ó wà pẹ̀lú Oòduà Nation, ṣùgbọ́n ẹ jẹ́ kó yé wa wípé gómìnà ni o, abẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ló wà.
Abẹ́ federal ló wà, but ọ̀rọ̀ kan wà, ọ̀rọ̀ méjì kan wà tá a máa sọ lórí ọ̀rọ̀ bàbá Mákindé yẹn o, tèmi dẹ̀ ṣe máa sọ. Ṣé mo lè béèrè ńsìn?
Ẹ béèrè, bàbá.
Ẹ ò gbà tí wọ́n gé orí kòkòrò, àwọn èèyàn ń jẹ́ kó yé wa wípé, èmi tiẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè náà, ṣé kòkòrò, ṣé ọmọ ọ̀tá ni kòkòrò ni, ṣé ọmọ Ṣèyí Mákindé ni kòkòrò ni? Torí a rí fọ́tò kan then, ṣé àbí ṣé ọmọ Ìgbòho tó ní gbà tí wọ́n lọ pa tán, wọ́n ní wọ́n bá aṣọ Yorùbá Nation lọ́rùn ẹ̀. In fact, omíyalé tiẹ̀ jẹ́ ká mọ̀ ńgbà yẹn wípé ọmọ Ìgbòho ni wọ́n pa. Later la ṣe ń gbọ́ pé kòkòrò ni, bó ti tẹ̀lé Mákindé rí, pé kì í dẹ̀ ṣe wípé inú ilé gangan ni wọ́n ti pa, pé wọ́n lọ jà ń ta ni, kì í ṣe inú ilé lọ́ ti jà, kì í ṣe pé wọ́n á bọ́ sí ilé.
Ẹ jẹ́ kí n analyse ọ̀rọ̀ yẹn fún àwọn èèyàn. Ṣé rí?
Ṣèyí Mákindé ò dẹ̀ ṣe nǹkan kan lórí ẹ̀yẹn làwọn èèyàn ń wò. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú o. Yes sir.
Ṣe rí Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ń ṣe iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ n sọ bí kòkòrò ṣe jẹ́ fún wa.
Bí kòkòrò ṣe jẹ́.
Kòkòrò tẹ́ ń wò yẹn, ọmọ ìta ni.
Yes sir. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ẹ máa ń go far gan, ọ̀rọ̀ tẹ́ bá máa sọ ń bì, àwọn tó máa gbé pọ̀ o.
Ẹ wo bí àwa náà tẹ́ ń wò yìí náà, ọmọ tó jẹ́ ń tu kì í sòkìgbẹ́. Tó ti yé?
Kásà.
Ọmọ tán bí nílé tí ò kú ònú ilé kò ní lọ dópin ọlọ́pàá ẹyẹ yìnbọn yín.
Ìbà Ọlọ́run, ìbà èèyàn o.
Tó ti yé?
Ìbà àwọn tó láyé o.
Aha, ṣẹ́rí kòkòrò, ọmọ mi, ọmọ tèmi ní ládùúgbò tèmi.
Ẹ ẹnu yín gbarú ẹ.
Kò tẹ̀lé mi rí. Ṣe bí àdúgbò kan náà ni, kí n má ju kí n
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù, ẹ rọra, ẹ rọra.
Ṣé ń gbọ́?
Omi o.
Ṣé wàá rí gbòòrò yẹn, òun náà láti jọ wá lágùgù tó ń gbé yẹn, láti jọ wá family ọ̀sẹ̀ tó ń gbé lágùgù yẹn.
Epo.
Ṣe rí most àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, ọmọ Yorùbá ni, mi ń sọ ọmọ àlè o. Tó ti yé, ó ṣẹ̀ níbì kan.
Kòkòrò ṣẹ̀ níbì kan.
Yes.
Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn o.
Kò rí bí tí ó fẹ́ sá lọ mọ́, wọ́n padà bọ́ sẹ́yìn ọ̀gá wa, Olóyè Sunday Igboho. Ṣe pé ọ̀gá wa ní oríṣiríṣi ọmọ tó pọ̀, ọ̀gá sì ní àwọn tó ń ṣe union, ó láwọn ọmọ tó ń ṣiṣẹ́ ilẹ̀ fún, ó láwọn tí wọ́n ń ṣe gbá, ó láwọn tó ń ṣàwo.
Bọ̀ gbogbo àwọn tó ń sọ pé ọ̀gá ni alàgbà Sunday Igboho, à ń rí fọ́tò wọn tó ń fi hàn, àwọn ò lè rí fọ́tò tí yín kankan sà káwọn èèyàn tiẹ̀.
Èmi àti Ìgbòho, ẹ jẹ́ ń wá kan jáde kẹrì, ẹ wá wò.
Dàtí bàbá Ìgbòho mọ̀ yín.
Pé mímọ̀ pé kò pé that is to say, fọ́tò èmi àti Ìgbòho sànni.
Ẹ jẹ́ ń wò dáadáa.
Ẹni tó bá rí dáadáa, ẹ jẹ́ ká bright ojú fóònù yìí kán lè rí. Ẹ ń gbọ́, iṣẹ́ yìí kò yẹ ká gbé jáde báyìí.
Mo fẹ́ kẹ́ ẹ gbé jáde, ẹ bá ń wá, ẹ jẹ́ kó rí, ẹ jọ̀ọ́.
Ṣé ń gbọ́ ó ní.
Torí ọ̀rọ̀ gbogbo ló níwájú ló dẹ̀ lẹ́yìn.
Tá a bá rí èèyàn tó ẹ sáré mi tí mo dúró.
Ǹjọ́ wo lẹ ya fọ́tò yìí sà? Fọ́tò?
Fọ́tò eléyìí nínú kó jẹ́ pé ọjọ́ tá à ń lọ sí Gàngàn, ọjọ́ yẹn náà tiẹ̀ ní láàárọ̀ ọjọ́.
Ok, ẹ wà pẹ̀lú wọn jọ́ tí ẹ ń lọ sí Gàngán.
Àjọ lọ ni.
Mo rántí pé wọ́n ń fóònù yẹn lóòótọ́ kan ní àmì ò lọ bó mò ń bọ̀, mo dé tán nìsín tó fi ń mu tíì, ó dà pé kọ́ọ̀pù tíì yẹn lọ gbé dání gan. So ẹ wà ń bẹ̀ ń jọ yẹn. Ok, ẹlẹ́nu ẹ má sọ̀rọ̀ yín lọ sà.
Most àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n débì kankan. Mo wà ní ìlú kan, ìlú Ṣakí, tó ṣe àtòrí pé kò sílẹ̀ Yorùbá tí ẹgbẹ́ akọni Oòduà ò tí ì dé.
Kábíyèsí Ọlọ́run.
Mo sì dúró níwájú Mi èé sọ ni, I am the national coordinator and the.
Olúwa ṣeun.